Anu ẹ wọlé o. Ah, bàbá, àlàáfíà ni fún yín o. Àmọ́ wa o, ṣé wàá síta rí yín báyìí? Máa bọ̀, ẹ máa wọlé bọ̀, ẹ máa wọlé bọ̀. Ah, bàbá, ẹ kúṣẹ́ o. Ṣé wàá síta wá rí yín báyìí?
Kó má bàa sí náà ni mo ṣe tètè wá.
Ẹ̀ẹ́, àmọ́ kí ló ṣẹlẹ̀, bàbá? Ìjẹ́jẹ́ mọ̀ wípé oògùn tẹ́ fún mi lọ́jọ́ yẹn ó ṣiṣẹ́, kódà kí n tó gbé ọwọ́ léèyàn báyìí lọ́wọ́ kan ni àwọn èèyàn ti ṣubú lọ rẹpẹtẹ. Ah, in fact, agbára tẹ́ fún mi yẹn, agbára yẹn ṣiṣẹ́. Ẹ rí lílo mi lágbára yẹn gidi gan-an ni.
Wòlíì, Torí ìyẹn kọ́ mo ṣe wá síbí.
Ẹ́. Ẹ́.
Sórí Gbogbo ọmọ àbúrò mi tó fẹ́ ṣe wedding tí ó wá tó wá ṣàlàyé gbogbo ohun fún mi nígbà tí kò dẹ̀ sówó tí ìwọ dẹ̀ wá sásìkò ìgbà yẹn, torí ẹ̀ náà ni mo ṣe gba gbogbo ẹ̀ lọ́wọ́ rẹ̀.
Kí wàá ní o?
Ọ̀, mi ò fi ṣe nǹkan kan, wedding ni wọ́n fi ṣe. Mi ò ṣe nǹkan kan sí i.
Bàbá. Bàbá.
Wòlíì.
Ọ̀rọ̀ ṣíwó lẹ́ ń sọ lẹ́nu tó dùn mọ́ yín lẹ́nu. Tí n bá gbọ́ yín yé, ohun tí ẹ̀ ń sọ fún mi ni wípé àsìkò Ọlọ́run ló dé fèmí tí agbára mi fi bẹ̀rẹ̀, àbí? That is pé owó tí mo fún yín, ẹran tí mo rà, ata, gbogbo nǹkan tí mo rà yẹn, tí mo tún rìn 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 rìn.
Ìgbéyàwó ló gbẹ̀yìn sí i.
Ìyẹn ni pé ọmọ àbúrò yín tó ṣe ìgbéyàwó lẹ́yìn lọ náwó lé lórí.
Ayé mi tèmi.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, bàbá.
Wòlíì.
Bàbá.
Wòlíì.
Ẹ mẹ́rin ló mọ̀ pé yín.
Ah, ẹ̀mẹ́ta ni.
Orí yín ti burú. Ah, bàbá, orí yín ti burú. Owó mi dà?